Okay, I know that a lot of you will start, "Oh, Bíọ́dún tí ò kì í sọ̀rọ̀, Bíọ́dún tí ò kì í sọ̀rọ̀." No, it's not about Bíọ́dún tí ò kì í sọ̀rọ̀. You see, when you know that you deserve something, speak up. I have posted a lot of movies that I did not even feature in. Mi ò produce movie kankan since 2013, and if you check my page, apart from àwọn tí mo ti archive, I have been supporting people. Ẹlòmíì tí ò bá gbé movie ẹ̀ wá bá mi gan, fún ara mi máa wọ DM ẹ̀, màá ní, "Send your movie, let me post for you." Ẹ wá rí irú ẹni yẹn, ó wá ṣe movie, ẹ lè support ẹ, ṣáàjẹ́ ní ni kí ló ń bí yín nínú? Èmi fúnra mi ṣáà ni mo stop acting, kò ń ṣe wípé kinní mo dẹ̀ ti wá ní mo ti dé nìyẹn. Ẹ lè support. A lot of my colleagues, ẹlòmíì gan kó má jẹ́ film, kó jó orin ló kọ, mo máa wọ DM ẹ̀, máa ní, "Send it, let me promote for you." I am a supportive person, mo máa ń support àwọn èèyàn gan. Ó wá jẹ́ pé mo wá wò pé ẹ dúró, ṣé bẹ́ẹ̀ ni wà mí ò dá tó ni? Lẹ́yìn Kenny George, Bolanle Salisu, yes, Regina Chukwutu came to my DM, Bimpe came to my DM to support me. If you check, you can count the numbers of my colleagues that supported me. Ìyábọ̀ Òjó, Bọ̀dá Láìdé Ọlábánjí, Dípọ̀ Jamiu, Ọpẹ́ Ayéọlá. Ah, I don't want to miss out names. I mean, you can count. Ah ah, kí ló dé? Kó jẹ́ YouTube movie jù bẹ́ẹ̀ lọ, even if you cannot put it on your page, put it on your story. Èmi tí mo ṣe YouTube náà ni mo máa ṣe sinimá. Ṣé ẹ̀ ń fọ́ ni? Kọ́lọ́run má pa wá, kíkú má pa ẹnì kankan wa lórúkọ Jésù. Ah ah, that is why I posted something the day Allwell died, because I was angry, because nǹkan tí ò da lẹ máa fẹ́ post. Tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí ọgbà ẹ lẹ máa bẹ̀rẹ̀ sí ní máa post àwọn post òṣì. Ah ah, ìkànnì ẹ̀ẹ́dá. I am calm, but I'm not stupid. And like I said, my calmness is more of the fear of God and good upbringing. It's not because I cannot talk. Téèyàn bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, màá sọ̀rọ̀. Anyways, ẹ support o, ẹ support, Ọlọ́run mi, olùjọ mímọ́, ó ti ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ṣí ọ̀yìn.
Ẹ jẹ́ kí n bá yín add mọ́ orúkọ yẹn, kò tí ì pè, nítorí Fúnkẹ́ Akíndélé, our box office queen, òun náà post movie yìí sórí story ẹ̀ o. Her sister Nisi Boss Lady, àwọn náà post movie yìí o. The thing is that ẹ̀yin Yorùbá industry people, ẹ ti máa ń wà too dramatic, and I'm not even going to lie about it now, because lórí social media yìí, ẹ̀yin nìkan lẹ máa ń call àwọn èèyàn out nípa pé wọn ò bá yín promote YouTube movies yín. Àwọn tó ń ṣe cinema movies, ọjọ́ ọ̀lẹ́ rí kán call out àwọn colleagues wọn wípé wọn ò bá wọn promote cinema movies wọn? Let's talk about it now. Àwọn èèyàn máa ń sọ pé Tóyìn Abraham wà dramatic. Ṣó call out àwọn colleagues ẹ̀ rí? Anytime tó bá call out àwọn èèyàn, àwọn cinemas ló máa ń call out, because àwọn ni distributors. Kò ní ever sọ wípé colleague mi kan kò bá mi lọ ṣe meet and greet, colleague mi kan kò bá mi lọ post. That is because ó mọ̀ wípé àwọn colleague òun yẹn, wọn ò òun. Even lọ́dún yìí gan, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn cast members Tóyìn Abraham, wọ́n support movie yẹn dáadáa, wọ́n lọ fún meet and greet several times. Nígbà tí was it not 3 days ago tá a gbọ́ wípé Tóyìn Abraham ti make over 700 million, some people in the comment section were saying that, ah, Tóyìn Abraham kó sọ fún gbogbo àwọn cast members ẹ̀ kó tún jáde again kí wọ́n lọ fún meet and greet. Do you know what she said? Ó ní, "Ah, they have really tried o," because ó mọ̀ wípé wọn ò wà under any obligation láti bá òun promote ẹ̀. Ṣé o sanwó kọ́ bá yín kọ́ bẹ́ẹ̀ promote ẹ̀ fún wọn ni? Àwọn colleagues yín tẹ̀ dẹ̀ ń ní pé ẹ̀ ń bá promote movie, wọn ò wà under any obligation láti bá yín promote ẹ̀. Ẹ̀yin èèyàn ẹ̀ẹ̀kan kì í fẹ́ máa gbọ́ ni. Ṣé you understand? At the end of the day, kí ló dé tó ṣe jẹ́ wípé àwọn ẹlòmíì, wọn ò kí ń call èèyàn kankan out pé wọn ò bá wọn promote, but their movies still do well? Ìtẹ̀lẹ̀ the icon, Movie Ìtẹ̀lẹ̀ the Icon yẹn, Kọ́lé Oṣó, is doing well today, not because àwọn kan bá promote ẹ̀. He only posted it on his page and ó dà pé CD, ẹ mọ̀ pé CD kẹ̀, Ìtẹ̀lẹ̀ ní ọ̀gá ẹ̀. Ṣé you understand? Apart from that, algorithm ló favour ẹ̀. The same thing, ẹ máa wò ó sìn, àwọn tó wà ní Asaba Wood, àbí kí la máa ń pè wọ́n yẹn, the this àwọn tó máa ń sòyìnbó yẹn, sector wọn, mi ìmọ̀ kọ́tà máa ń pè wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, Nollywood la máa ń pè wọ́n. A máa ń pa àwọn ti Yorùbá ní Yorùbá wood, but nísìn ṣe mọ̀ pé wọ́n ti wá mix pọ̀. So àwọn tó wà ní bí Asaba wood àbí tó máa ń sòyìnbó yẹn, ìjọ́ wo lẹ́yìn rí kán call out èèyàn kan rí wípé wọn ò bá wọn promote movie wọn? Mi ì gbọ́ rí. Ṣé ẹ gbọ́ ọmọ ní òbólì kó call èèyàn out rí pé wọn ò bá wọn promote movie ẹ̀ rí? Ṣé ẹ gbọ́ Ruth Kadiri kán call àwọn èèyàn out rí? No. Consistency ni gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wọn yẹn. Wọ́n wà very consistent pẹ̀lú àwọn movies tí wọ́n ń turn out. Àwọn èèyàn dẹ̀ ti mọ page wọn fún àwọn movies yẹn. Kò ń ṣe ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣe movie láti bíi 13 years ago, ẹ wá expect kí ẹ kàn gbé movie jáde dramatically, kí gbogbo nǹkan kàn turn in your favour. Does it really work like that? Tẹlomi ó lè ṣe bẹ́ẹ̀ o, but kò ń ṣe gbogbo ẹ̀ ló máa ń ṣe bẹ́ẹ̀ fún. Bí Bímbọ́ Adémọ́yè ṣe wà yẹn, there are some people that she's close to ní inú industry yẹn tó jẹ́ pé tó bá dẹ̀ gbé movie jáde, wọ́n ń bá promote ẹ̀. For instance, Bísọ́lá, ẹ lọ wo page Bísọ́lá now, ẹ lọ wo page Adésùà. Movie Bímbọ́ Adémọ́yè mélòó ló gbé jáde lọ́n post síbẹ̀ tó ń ṣe pé bóyá wọ́n feature him? Because wọn wà under any obligation láti bá promote ẹ̀. The other day, Bímbọ́ Adémọ́yè ṣe ó ń ṣe interview, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá fẹ́ ṣe wedding, ó ní pé small wedding ló máa fẹ́. Wọ́n wá ní okay, tó bá yẹ pé 10 people tó máa pè fún wedding ẹ̀ apart from family, ó wá kà wọ́n, wá kà wọ́n. At one point, ó wá sọ pé, ah, òun ò mention Tóyìn Abraham, pé tí Tóyìn Abraham ò bá wá, pé ó máa yà òun jẹ ni. Ó wá ní, anyway, Tóyìn Abraham is family. In other words, she sees Tóyìn Abraham as family. Ṣùgbọ́n ẹ lọ wo orí péjì Bímbọ́ Adémọ́yè, ẹ mélòó ló bá Tóyìn Abraham promote this present movie Over Sabi Aunty? Ẹ ọjọ́ tí wọ́n gbé invitation lọ fún, ọjọ́ yẹn ni mo mọ̀ pé ó ṣe fídíò. I'm not even sure that she went for that event. Normally, yẹn gan ò kí ń láì kó máa lọ fún event. Ṣé you understand? Ọjọ́ kan tó lè lọ fún meet and greet, mo sọ pé Tóyìn ló fà á, torí ọjọ́ lọ ni. So anybody ò owe anything. Does that mean that kí ó wá máa bínú sí i? Ṣùgbọ́n nígbà tí ó wà nínú Alákadá Bad and Boujee, ó lọ fún meet and greet tó ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta náà. Ó dẹ̀ promote movie yẹn lórí page ẹ̀ náà tó ẹ̀ẹ̀mélòó kan. Ṣé you understand? But kò sẹ́ni kankan tó hò ẹ̀ ó lè ẹ̀ lè máa call out àwọn èèyàn nítorí pé wọ́n I don't know how you people see it o, but this is just my own personal opinion. I just feel like àwọn Yorùbá movie stars wa yìí, wọ́n nídìí láti stop gbogbo àwọn nǹkan yìí. Látìgbà tí Ini Edo ti ń promote cinema movies ẹ̀ yìí, tí cinema movie ẹ̀ ò fi ṣe dáadáa yìí, because movie ẹ̀ yìí kò tí ì gbọ́ 100 million láti jọ ẹ̀. Òótọ́ ni mo sọ fún yín. Eh? In fact, at one point she had to go to Ghana. Àwọn yẹn náà wò, but ẹ mọ̀ pé population Ghana mélòó náà ni wọ́n, mi rò pé wọ́n wo movie yẹn púpọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Now, ṣé ẹ gbọ́ pé kó call out àwọn colleagues? Ẹ gbọ́ kó call out pé, "Uche Jombo, why are you not posting?" Ṣé ẹ gbọ́ tó sọ pé, "Rita Dominic, why are you not posting?" Ṣé ẹ gbọ́ tó bá tiẹ̀ pè wọ́n by name? Ṣé ẹ gbọ́ tó ṣe any video rí tó complain pé àwọn colleagues òun wọn ò support òun? But ẹ̀yin oní YouTube movie yìí náà lẹ máa ń ṣe bẹ́ẹ̀ nínú Yorùbá movie industry. Ẹ dẹ̀ nídìí láti change. Ẹ ní láti understanding pé kò sí anybody tó oyin lẹ́nìtìn ẹ. Movie tí Ìyábọ̀ Òjó promote, tí Fúnkẹ́ Akíndélé promote, and still the movie is not doing that well. In fact, if you ask me, it's not that the movie is not even doing well per se. Movie yẹn ti cross 200,000. Àmọ́ bóyá àǹtí wa Ọmọborty, wọ́n expect pé ó jẹ́ kí movie yẹn kó ti wọ bíi mílíọ̀nù. Hey, Kò ń ṣe bẹ́ẹ̀ náà, kò ń ṣe gbogbo movie ló máa ń sáré wọ mílíọ̀nù bẹ́ẹ̀ yẹn o. Ẹlòmíì, algorithm máa ń favour wọn o. That's just the truth. You just have to keep pushing, but kò ń ṣe irú push tẹ̀yìn wá push yìí o, by calling out people. Even tẹ́ ẹ̀ bá call out orúkọ àwọn èèyàn, you cannot force people. Kéèyàn 1,000 bá yín post yẹ, tí movie yẹn ò bá tí kò bá ní ṣe dáadáa, kò ní ṣe dáadáa náà ni. Wọ́n kàn máa máa hype ẹ̀ lórí social media ni. Tá àwọn èèyàn tó bá dé orí YouTube page yẹn tí wọ́n recommend ẹ̀ fún wọn, tó bá click on it, tí wọ́n bá like ẹ̀, mo fọlọ́run búra, movie yẹn ò ní ṣe dáadáa. Yes, tó bá ti wò lọ́kà, ṣé movie náà rèé? Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn tó kọ́kọ́ click on it, tí movie yẹn bá ti tó bá ti tó bá like ẹ̀, tó comment on it, tó you understand, tó fún ní engagement, then the movie will do well. In fact, àwọn movie míì gan wà tó jẹ́ pé o máa kọ́kọ́ upload ẹ̀, ó lè má kọ́kọ́ ṣe dáadáa, over time ó máa pick. The thing is, calling out people now is not even necessary. You need to ensure that your YouTube page pé ó wà okay dáadáa, ṣé you understand, by constantly posting content on it. Kò ń ṣe ẹ̀yin tó yẹ pé nísìnyí ẹ ti ṣe movie eléyìí sìn, Ọlọ́run ló mọ̀ gàtẹ́ máa fẹ́ ṣe mí. Page tí kò bá wà active dáadáa kò ń ṣe dáadáa o. At least ẹ bá ń post content tó jọjú, kó dẹ̀ jẹ́ movie tó jọjú síbẹ̀ lẹ́ẹ̀kan lóṣù, ó sì máa dáa, torí àwọn fans yìí gan, wọ́n ti anticipate pé, ah, ok, lágbájá ẹ̀ máa gbé movie jáde. But kò ń ṣẹ̀yìn tó jẹ́ pé every, bóyá Ọlọ́run ló mọ̀ ìgbà tẹ́ máa tún ṣe movie mi, ẹ máa máa pariwo. Now, ara nǹkan tó tẹ̀ tún bí mi nú jù nínú ọ̀rọ̀ tó sọ yìí náà ni pé wọ́n tún gbọ́rọ̀ olóògbé Allwell sí. I don't understand. You are saying that ẹ táwọn èèyàn bá kú lọ́ máa ń post nǹkan pa àwọn kìnnìkan kìnnìkan. So ẹ̀yin náà ń ronú báyẹn. Ah, àti Bíọ́dún, mo dẹ̀ ti like yín jù bẹ́ẹ̀ yẹn lọ, because I don't mi mọ reason tẹ́yin Yorùbá kìíní tẹ́ ẹ̀ ṣe understanding pé posting people ní RIP ó yàtọ̀ sí wọ́n support ẹ̀ láyé. RIP yẹn kò mí pé bóyá wọ́n like ẹni yẹn nígbà tó wà láyé, but kò sí bí mo ṣe bíyàn ṣe like èèyàn tó fún nǹkan kó máa báyàn jagan, kò ń ṣe bíi pé kó kú, wọ́n kàn show last respect ni. And I hate it when people mix it up with whatever support tí wọ́n fún èèyàn yẹn láyé. Gbogbo èèyàn kọ́ nìyàn máa close mọ́ náà nígbà tó bá wà láyé náà. Àwọn kan wà, wọ́n máa gba tiẹ̀, àwọn kan ò ní gba tiẹ̀. That is life. Ẹ̀yin gan tẹ́ ẹ̀ ń sọ pé ẹ wà supportive yìí náà, there are some people in the industry tó jẹ́ pé wọ́n lè máa wò yín pé ẹ ṣe gbá, ẹ ṣàwo fáwọn. So kí là ń sọ? So whether mo support ẹ láyé àbí mo support ẹ láyé gan, it doesn't mean that tó bá kú, mi lè ṣe RIP fún ẹ, kí n dẹ̀ mean ẹ̀jẹ̀ nílì, just like pé bóyá ẹ̀rọ ẹlẹ́ran ara lèmi náà. So ìyẹn ò dáa. Ọ̀rọ̀ movie yín ọ̀tọ̀ ni, ọ̀rọ̀ wọ́n ṣe RIP fẹ́yàn kan ọ̀tọ̀ ni. Kí lorúkọ máà nìyí, Kúnlé Afod, àwọn náà ti jáde rí tí wọ́n ń call out àwọn fans. Àwọn fans wọn ló ń call out tó pé wọn ò lọ wo movie àwọn, àwọn ṣe movie, àwọn gbé, àwọn upload ẹ̀ sórí page àwọn ní YouTube, wọn ò lọ wò. Wọ́n call wọn out. Meanwhile, tó bá ṣe interview, fídíò yẹn máa ń go viral lórí YouTube, but wọ́n ṣe movie, the movie did not do so well. Ẹ lọ bèrè lọ́wọ́ Bíọ́lá Báyọ̀ náà. Bíọ́lá Báyọ̀ náà, tọ́mọ náà bá ṣe interview fáwọn èèyàn, interview wọn máa ń go viral. Ṣùgbọ́n nígbà míì tó bá ṣe movie, wọ́n máa ń jáde láti wá máa bẹ àwọn fans ní wípé kí wọ́n lọ wo movie yẹn. Kò ń ṣe pé wọ́n máa lọ máa call out àwọn colleagues wọn. And that's where I feel like a lot of people in this Yoruba movie industry, wọ́n ti máa ń feel too entitled jù. Nǹkan sef, nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀, jẹ́ kí n sọ. Ṣé movie yín dáa? Because ẹ̀yin tẹ́yin ṣe movie, tẹ́kọ̀ story, ẹ lè wo pé movie dáa. Àwa tá à ń wò tá jẹ́ audience, a lè wo wípé a like movie yẹn. And that is also one of the reasons why the movie may not do well. The other day, bí Nkechi Blessing náà ṣe call out àwọn colleagues ẹ̀ nìyẹn wípé àìmọye àwọn tóun support, pé wọn ò support òun pẹ̀lú YouTube movies òun, pé òun ti ná like ₦80 million láti fi produce movie ní ọdún 2025, kò dẹ̀ sí kankan nú ẹ̀ tó tì ní. Ó ní òun ò tí ì recover even ₦1 million nínú ₦80 million yẹn. Some people were in the comment section telling her that her movie is not good enough, that tí movie ẹ̀ bá dáa, àwọn èèyàn máa wo movie ẹ̀. And Frankly speaking, I agree. Nǹkan tí ó máa fi mọ̀ bóyá movie ẹ̀ da, àwọn tí wọ́n kọ́kọ́ wo movie yẹn tí wọ́n tún padà lọ wò ó. Or bí mo ṣe sọ, algorithm máa push kinní yẹn, torí tó bá ṣe post video, wọ́n máa push ẹ̀. Algorithm máa ń favour èèyàn. Tó bá lucky wípé àwọn tó kọ́kọ́ wo wọ́n wò ó dáadáa bí wọ́n wò ó tán, wọ́n máa push ẹ̀ to more people. But tó bá wà wọ́n lucky wípé àwọn tí wọ́n like movie ẹ̀ ni wọ́n lọ push ẹ̀ sí, I'm sorry, movie ẹ̀ ò lè ṣe dáadáa. So that is why ó jẹ́ pé ẹ lọ wo movie tẹ́ ẹ ń produce, ẹ má fojú ara yín nìkan wò ó. Ẹ find out from àwọn èèyàn tí wọn kì í ṣọ̀rẹ́ yín pé ṣé story yìí, is this story good enough? Ṣé you understand? Again, I always say it, if you don't have huge social media presence, it will be very hard for you to make it o lórí YouTube o, because, I mean, social media presence tí mò ń sọ yìí, mo tún wá ń sọ nípa engagement. Some people have huge engagement. Now, àwọn ẹlòmíì wọn ní huge engagement, but algorithm favour wọn because story tí wọ́n ń gbé jáde, àwọn èèyàn like ẹ̀. Example ni Mr. Kọ́lé Oṣó Ìtẹ̀lẹ̀. Ìtẹ̀lẹ̀ gbé Kọ́lé Oṣó yẹn jáde. Kọ́lé Oṣó kọ́ ló ti dé bóyá part 9 àbí part 10 ló ti dé yìí ni. The reason tí Kọ́lé Oṣó tó ṣe ṣì ń do well títí dìsìn is because people love the story. Tí àwọn èèyàn bá dẹ̀ ti like the story yẹn, automatically algorithm máa favour wọn. Ṣé you understand? So the first set of people tí algorithm kọ́kọ́ push story yẹn sí, wọ́n like ẹ̀, wọ́n wò ó, definitely ó máa encourage algorithm, á tún push ẹ̀ further. Tó bá yẹ pé àwọn tó kọ́kọ́ push ẹ̀ sí wọn ò like story yẹn, views yẹn ó máa kú. And that is why tí movie yẹn ó yìí ń ṣe dáadáa, ó ti dé episode 10 àbí part 10 la fẹ́ pè, and the movie is still doing well. So ẹ check àwọn story tẹ́ ẹ̀ ń kọ, ẹ má kàn máa wá wá sórí social media ká wá máa ké. There are some people that don't even have very big name nínú Azabawood yẹn, ṣùgbọ́n tẹ́ bá lọ wo views wọn, millions of views ní movies wọn máa ń ní, because wọ́n ti ní àwọn kan tí wọ́n like àwọn story wọn. Don't go around kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa wà so kí la máa pè ná, entitled, wípé ẹ torí pé mo ti bá àwọn kan post nígbà kan, ó yẹ káwọn náà reciprocate. First of all, did you even go to their DM to tell them pé ẹ dẹ̀ bá mi post movie yìí? Did you approach them? Ìmí inú wọn, wọn ò ní rí post yẹn gan, wọn ò ní mọ̀ pé o gbé movie jáde. Tọ́ bá tiẹ̀ mọ̀ pé o gbé movie jáde gan, tó o bá approach wọn, wọn ò ní bẹ́ẹ̀ post ẹ̀ because they have other things they are doing. Ẹlòmíì wà, ó ní manager tó ń bá manage page ẹ̀, so everything tó bá máa bọ́ sórí page ẹ̀, ọ̀rọ̀ lórí owó ni. Ẹ̀yin lẹ fẹ́ máa ṣe tí yín lọ́fẹ̀ẹ́. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ yẹn. Ẹni tí kò bá tẹ́ lọ́rùn, well, ẹ lè wá bòmí ìgbà lọ. Also, ẹ ń rojọ́ ń sí pé àwọn tẹ́yìn ti help wọn, wọn reciprocate. Ta ló sọ fún yín pé àwọn tẹ́ help ni wọ́n máa eventually reciprocate? Àwọn actors tẹ́yìn feature nínú eré yẹn gan-an, wọn ò bá yín post movie yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ pẹ̀lú gbogbo ẹnu ni. Mo lọ sí péjì Bọ́láńlé Nínálowó, ṣebí ara àwọn tó play lead role nìyẹn, at least ara àwọn tèmi rí nínú poster nìyẹn. Mi tí wo movie yẹn o, I'm not gonna lie, I don't even feel like watching the movie because gbogbo àwọn tó wà ń bẹ̀, wọn ò jọ àwọn èèyàn tèmi máa ń like kí n máa wò nínú movie. Mi ní parọ́ fún yín, Yorùbá movies tí máa ń wò these days, bóyá movie tí n bá rí Mide Martins ń bẹ̀. Honestly, nínú Yorùbá, gbogbo Yorùbá movie industry yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, the only person tí mo máa ń wo movie ẹ̀, òun ni movie Mide Martins. Ayé ìgbà táwọn Fúnkẹ́ Akíndélé, Tóyìn Abraham wà ń bẹ̀, àwọn yẹn tí bá rí Fúnkẹ́ Akíndélé àbí Tóyìn Abraham lórí poster, màá sáré jump, màá wò. Even Ìyábọ̀ Òjó, mi ò kí ń ṣe, I've never been a fan from time. The only reason tí mo ṣe wá like Ìyábọ̀ Òjó now is because of Tóyìn Abraham, and I'm not even going to lie. So now, Bọ́láńlé Nínálowó wà lórí poster yẹn, ẹ gbé síbẹ̀, bóyá Òun ló ṣe lead role. Mi mọ̀ because mi tí wo movie yẹn, because sometimes àwọn people yìí, ẹni ọ̀tọ̀ ní ẹni tó ṣe lead role, but ẹni tó bá rí pé popular ló máa gbé ojú ẹ̀ síbẹ̀. So ẹ jẹ́ ká assume wípé Bọ́láńlé Nínálowó ló play lead role nínú eré yẹn, since tí mi tí wò. Ṣùgbọ́n tẹ́ bá lọ sórí péjì Mr. Bọ́láńlé, wọn bá wọn promote movie yìí, December Party yìí o. Wọn ò promote ẹ̀. Wọ́n dẹ̀ promote other movies tí wọ́n feature in ní November, December, but gbogbo àwọn movie tí wọ́n promote lórí page wọn, wọ́n ń ṣe YouTube movie o, àwọn Netflix movie ni. So does that mean that stylishly àwọn stars kan believe wípé àwọn ò lè máa bá yín promote YouTube movie? Ṣé ẹ̀ ń get nǹkan tí mò ń sọ? But did she call those ones out? Although yesterday, the post she made earlier lánàá, she called them out. I'm not even going to lie. And I saw the post and I was like, "Ah, nǹkan táwọn people yìí dẹ̀ ṣe ò dáa." And I was going to make a post about it until she decided to make a video and she concentrated on the people that àwọn ti bá post tí wọ́n bá wọn post, instead of talking about àwọn tí wọ́n feature nínú movie yẹn ṣùgbọ́n tí wọ́n bá wọn promote ẹ̀. Mr. Bolanle Ninalowo has over 5 million followers on Instagram. So tó bá promote irú movie yẹn, ó máa lọ gan now, but he did not. And you did not call him out in the video you made. Jígan Bàbá Ọjà, òun náà wà lára nínú poster yẹn lórí péjì tiẹ̀ náà, òun náà ò bá yín promote movie yẹn. Those are the people that you should target. Although me, I also say that ní ìgbà míì, tẹ́ bá sanwó fún àwọn actors, agreement wo lẹ ní pẹ̀lú wọn from the beginning? Was there a contract signed? In the agreement, what was the contract? Ó yẹ kẹ́ máa kọ síbẹ̀ pé, ah, tẹ́ bá tí movie bá ti jáde o, ẹ bá mi promote ẹ o, maybe you can post it once or twice. Ó tán. Tẹ́ bá ti nírú agreement yẹn, then tẹ́nìyẹn ò bá ṣe, that means pé ó ti breach agreement yẹn nìyẹn. But most of you, informally lẹ máa ń ṣe nǹkan. You just assume that torí pé èèyàn ti feature nínú eré yín, automatically ó yẹ kó bá yín promote ẹ̀. Ẹ ti gbàgbé pé owó pé ó act nínú eré yẹn ni lẹ san fún, and payment ẹni yẹn kò dẹ̀ hinge on bóyá movie yẹn ṣe dáadáa or not. The person has already been paid. In other words, nǹkan tí mò ń sọ lélẹ̀, if you produce a movie with, say, ₦100 million, gbogbo owó tẹ ná, tí movie yẹn wá lọ sí cinema àbí ó lọ streaming platform, streaming platform tiẹ̀ da, àwọn yẹn máa ń ra movie outrightly ni, so wàá ti already make owó ẹ̀, bí àwọn Netflix yẹn. In fact, àwọn yẹn gan máa ń gbówó lẹ̀ fún àwọn èèyàn kí wọ́n fi ṣe movie ni. So let's not even use àwọn yẹn as example. Ẹ jẹ́ ká lo bí àwọn YouTube yẹn. Say for instance, YouTube, ó lọ ná 20 million sórí movie ẹ̀. Mo kàn ń sọ ni because frankly speaking, most people tó máa ń ṣe YouTube movie, wọn ò lè ná 20 million sórí movie kan, because chances pé wọ́n máa rí owó yẹn padà ó wà very slim. But torí ẹ̀ mo kàn lo 20 million ni. So kó wá gbé movie ẹ̀ lọ sí orí YouTube yẹn, eventually kó wá pè kó wá pa ₦1 million, kò sí ìtọ́kọ̀ àwọn actor o. Wọ́n ti gbowó iṣẹ́ wọn, wọ́n ti lọ. That's just the truth. Ṣùgbọ́n in the same vein, movie tí wọ́n ṣe ní ₦20 million yẹn, tó o bá fi pa ₦100 million, kò sí ìtókùn àwọn actor náà. O wà obligated láti san extra owó fún wọn just because the movie did exceptionally well. So tẹ bá ṣe movie, ẹ ensure wípé ẹ bá àwọn actors yìí ní agreement bí wọ́n ṣe máa kọ́kọ́ promote ẹ̀ ná kẹ́ ẹ tó sign wọn on. Don't assume that torí pé wọ́n ti feature nínú movie yẹn, wọ́n máa bá yín promote ẹ̀. That's it. Anyway, after all said and done, torí èmi ti sọ tèmi, àwọn èèyàn wá wà nínú comment section Ọmọborty, wọ́n sọ fún pé èèyàn mélòó ló ti support. Kémi náà má dẹ̀ pààrọ̀. Yesterday when she called out me, I went to her page, I went to check. Mo rí i pé December yìí, mi rí i pé ó post movie ẹnì kankan sórí page. December kíní yìí, àwọn movie yìí tó ṣe ní pé kò post ẹnì kankan, ṣùgbọ́n mo rí i pé ó post àwọn YouTube movies kan.
And then based on àwọn nǹkan tó ń sọ yìí pé òun ti archive àwọn post kan, màá assume wípé àwọn kan tún wà tó ti support rí that is no longer on her page. Ṣé you understand? So because of that ni èmi ò ṣe ní attack ẹ̀, but àwọn èèyàn kan náà wọ́n ń tàkù ẹ̀ wípé it doesn't seem like òun gan support àwọn èèyàn lórí page. So I'm not even going to say much on that because mi ì ní lè truthfully say whether she's been supporting people or not. And the fact that Funke Akindele posted her, Iyabo Ojo posted her shows that, well, at least tí kò bá jẹ́ pé ó ti support àwọn yẹn náà rí, iṣẹ́ kan máa post ẹ̀, especially Funke Akindele. Funke Akindele ó support ẹ̀ gan, kò ní kó support ẹ̀ o. Funke Akindele ó jẹ́ pé gbogbo nǹkan ẹ̀ bó bá ṣe wù ló máa ṣe ń ṣe. So for her to have even done that, mo feel pé ọmọ bọ̀tí must have done one or two things tó jẹ́ kí Funke Akindele decide láti support ẹ̀, bó tẹ̀ jẹ́ story. But I did not see Tóyìn Abraham post ẹ̀, òun náà dẹ̀ ń post Tóyìn Abraham, so ìyẹn wà ń bẹ̀. Tóyìn Abraham náà dẹ̀ máa ń post YouTube movie àwọn èèyàn, but usually sórí story ẹ̀ ló máa ń post ẹ̀ sí, kò kí ń post ẹ̀ sórí page ẹ̀. Ṣùgbọ́n táìmù tó bá ń promote December movie ẹ̀ yìí, cinema movie ẹ̀, kò kí ń post àwọn movie ẹlòmíì o. She doesn't do that, tó máa ń concentrate ni. But mo mọ̀ pé kò lè jẹ́ lára àwọn tí Bíọ́dún Òkèwò tó ń call out, because òun gangan fúnra rẹ̀ kò kí ń post Tóyìn Abraham. Even when she was in Nigeria, mi ì gbọ́ pé ó bá Tóyìn Abraham lọ fún meet and greet. Àwa náà they are required. Ṣé let me tell you, some people are celebrities, but they are not that popular. Ṣé you get? They don't really have social media clout. So such people, even if they support you, you are not really going to get much from their support. Mi ì bú wọn o, mo kàn ń sọ ní wípé lórí social media yìí, a jura wa lọ.